Like this. Nice. Ah, Tinúkẹ́! Tinúkẹ́!
Ẹ kò ṣe wàdà.
Àríra sir.
Àwọn tó jáde, ṣé ìgbà àkọ́kọ́ tó máa wá síbi lélẹ̀?
Ah, regular customer mi dáadáa. In fact, mo tiẹ̀ like uncle yẹn because the rate tó fi love ìyàwó wọn. Ah, wọn ṣe máa wá bíbà yìí, wọ́n máa ń rarun fún ìyàwó wọn dáadáa. Ṣé kò sí sir?
Ọkọ àti ìyàwó ni wọ́n.
Ah, ọkọ àti ìyàwó ni wọ́n. Ah, regular wa ni wọ́n ń bíbà yìí. Yes, sir.
Ẹ ò rán àdán ẹ̀fọ́ ń bẹ̀ṣẹ̀ bọ̀. You make use what you can find in your hands. Kárìn kápọ̀ ìyẹnì yẹnì. Kì máa í ṣe bí ìtọ̀nà ọ̀run. Bí a kò bá torí iṣu jẹ́pọ̀, a lè torí epo jẹ́ṣu. Ẹbí tí ìfẹ́ kọ́, aṣọre ló ṣòtì bí ẹni ò ṣe rà. Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ ooo. Bí àdánwò ni. Bí àdánwò ni o. Ọ̀rọ̀ ìfẹ́.
Ta lọmọkùnrin yẹn?
Bí òró ọ̀fọ̀
No, mo ń bèèrè lọ́wọ́ ẹni, ta ni ọmọkùnrin tí mo rí wà tí ẹ yẹn? You can explain. So ìlànà tó ń ṣe nìyẹn sìn, o ti gbé gbẹ́ra nù, àbí? Àtò ẹ tì, ó ti yé mi, I understand vividly well. Mo ti dàgbà jù fún ẹ, mo darúgbó. Èmi ò lè perform dáadáa mọ́, àbí? Òun wá ẹlẹ́jẹ̀ tútù, you are looking for a small boy, àbí? Ìwọ pẹ̀lú ọkùnrin mi, o tún wá délé, o tún wá sọ pé you can explain. You can explain what? No, tell me what you want to explain.